Ẹ?
Solomon.
Solomon kí ni?
Fábíyì Solomon, sir.
Fábíyì Solomon.
Bẹ́ẹ̀ sir.
Ọmọ ọdún mélòó ni ẹ?
23 years old, sir.
Máa wojú bí ẹ́?
23 years old, sir.
23 years.
Bẹ́ẹ̀ sir.
Ọmọ ìlú wo ni ẹ?
Kwara State, sir.
Kwara, níbo ní Kwara?
Ẹ̀ Ayédùn.
Ayédùn. Kí ló wá ṣe ń bí?
Wọ́n ní mo fẹ́ ṣe àjò owó. Wọ́n dẹ̀ ní kí n wá rí mọ̀. Mo dẹ̀ ní mo lágbóró. So wọ́n á ní mo lè mú wá. Wọ́n ní ṣé mo lè mú wá? Mo ní mo lè mú wá.
Tó wàá fẹ́ fi ṣe kí ni?
Àjò owó.
Solomoni ti gbé Jọmílójú, ó gbé kúrò lákàtà àwọn tó bí i láti ìpínlẹ̀ Kwara, ó ń gbé lọ sí ìpínlẹ̀ Èkìtì láti lọ ṣe kíni, láti lọ ṣe aṣòwò aṣọlá ni o. Léyìí tó jẹ́ wípé Ọlọ́run wá gba inú ọ̀rọ̀ ọ̀hún, ó wá padà jọ Solomon fúnra ẹ̀ lójú látara babaláwo ẹni tí òun gbọ́kànlé tó gbẹ́kẹ̀lé pé yóò ṣùgbọ́n òun o láti sọ òun dolówó, láti sọ òun dọlọ́rọ̀. Ẹ̀ẹ́rí báyìí bí kọ́lọ́májà jì sọ́fìn ayé o. Òun máa ní àdúrà tó jẹ́ kí Solomon ó máa gba, nítorí pé babaláwo yìí òun náà ló ṣokùnfà bí Solomon bó ṣe dé akóló àti àkàtà àwọn agbófinró. Ẹ jẹ́ àjọ lọ wò ó, kájọ gbọ́ ìtàn tó ń bẹ nínú ọ̀rọ̀ Solomoni. Bá a bá gbọ́ ta padà sórí ètò, ètò ń tẹ̀síwájú, ó ti yá.
Ẹjọ́ torúkọ Ọlọ́run, ẹjọ́, ẹjọ́ torúkọ Ọlọ́run, ẹjọ́, ẹjọ́ torúkọ Ọlọ́run.
Báàgì, it's okay.
Báàgì ẹ̀dá.
Torúkọ Ọlọ́run, sir.
Ẹgbẹ́ báàgì ẹ̀ fún.
Kí lorúkọ ẹ?
Kò lè fi kọ́ ọ̀rùn mọ́, kò lè fi
Ẹ sọ sí lọ́rùn.
Kí lorúkọ ẹ?
Kí ṣé olùdíje rẹ̀?
Solomon.
Ẹ́?
Solomon.
Solomon kí ni?
Fábíyì Solomon, sir.
Fábíyì Solomon.
Bẹ́ẹ̀ sir.
Ọmọ ọdún mélòó ni ẹ?
23 years old, sir.
Máa wojú bí ẹ́?
23 years old, sir.
23 years.
Bẹ́ẹ̀ sir.
Ọmọ ìlú wo ni ẹ?
Kwara State, sir.
Kwara, níbo ní Kwara?
Ẹ̀ Ayédùn.
Ayédùn.
Bẹ́ẹ̀ sir.
Ó ti tọ́dún mélòó tó ti dé Èkìtì bí Adó Èkìtì?
Ibi lọ bí mi sí ibi náà.
Ibi náà bí ẹ sí. Ìyá àti bàbá ẹ ńkọ́?
Wọ́n wá lé.
Ẹ́?
Wọ́n wá lé báyìí.
Kí ló wá ṣe ń bí?
Èmi mo wá láàárọ̀. Mo ṣe ń gbọ́ voices inú mind mi. Mo wá láàárọ̀.
Máa Question mi tí bá ti di ẹ, yes or no before you explain.
Bẹ́ẹ̀, mo wá láàárọ̀.
Kí ló wá ṣe ń bí?
Wọ́n ní mo fẹ́ ṣe àjò owó. Wọ́n dẹ̀ ní kí n wá rí mọ̀. Mo dẹ̀ ní mo lágbóró. So wọ́n á ní mo lè mú wá. Wọ́n ní ṣé mo lè mú wá? Mo ní mo lè mú wá.
Tó wàá fẹ́ fi ṣe kí ni?
Àjò owó.
Mo fẹ́ fi ṣe àjò owó.
Wọ́n dẹ̀ ní kò ní kú.
Wọ́n ní kò ní kú.
Bẹ́ẹ̀ sir.
Kí ló máa ṣe?
Wọ́n ló máa sí.
Ó kàn máa sick.
Bẹ́ẹ̀ èmi náà.
So tó bá ti ń sick yẹn, kí ló máa ṣẹlẹ̀ sí wọ?
Wọ́n ní màá máa cash out, mo dẹ̀ promise pé máa rán lọ sí, máa ṣe everything fún.
Ok.
Kò jù bẹ́ẹ̀ lọ, sir.
Ọmọ tó fẹ́ wá lò yìí, ọmọ tó fẹ́ wá lò yìí, kí lorúkọ ẹ̀?
Jọmílójú.
Jọmílójú, òun ló fẹ́ wá lò. Kí ló fẹ́ wá lò fún?
Àjò owó lọ́dún.
Ẹ
Àjò owó.
Ló fẹ́ wá lò fún?
Bẹ́ẹ̀ sir.
Báwo ló ṣe jẹ́ sí ẹ?
Ọmọ àǹtí mi gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni.
Ọmọ àǹtí ẹ.
Àjọ ń tọ́jú ẹ̀.
Ó ti tọ́ ọmọ ọdún mélòó?
Bí ọdún 6 sọdún 7.
Ọdún 7.
Bẹ́ẹ̀.
Nǹkan tó wá ṣe báyìí sì, ṣé ó dáa ọ, ṣé ó bójú mu?
Kì í ṣe nǹkan gidi, sir. Mi ò Mo máa tọ́jú ẹ̀, mo fẹ́ rán lọ sùn, fẹ́ ṣe rí tó.
Kò ń ṣe nǹkan gidi. Lẹ́yìn tó bá ti lò ó tán, tó fi ṣoògùn owó tán, wàá wá máa rán lọ sí school.
Wọ́n ní kò ní kú, nǹkan tó sọ fún mi nìyẹn, sir.
Ok.
Ìgbà wo ló sọ fún ẹ pé kò ní kú?
Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Solomon, sir.
Solomon.
Bẹ́ẹ̀ sir.
Ǹjẹ́ wọ́n mọ̀ pé ẹni tí o gbé ọmọ yìí wá sí ọ̀dọ̀ ẹ̀ tó fẹ́ wá fi ṣe ájò owó, ǹjẹ́ ìwọ mọ̀ pé ọlá pé ó jẹ́ èèyàn Ọlọ́run àti pé nǹkan tí wọ́n ń sìn ẹ́ pé wọn ò fi èrú kún náà ṣe fi òfin báyìí sí náà ṣe fẹ́ fi ẹ́ jófin, náà ṣe pé ọlọ́pàá pé ẹ wá o, ọlọ́pàá, ẹ gbà mí, ẹ wọ ọmọ arákùnrin tó nù fẹ́ wá fi ọmọ kékeré.
Kí lè ṣe oògùn owó?
Ó yá.
Ojú mi àti etí mi, bí mo ṣe ń gbọ́ láti máa ń láti bí ìlàsẹ̀ tí mo ń control ẹ̀ pé kí wá lo ọmọ, kí wá lo ọmọ, mi ò lè parọ́, mo fi Ọlọ́run bá búra, sir.
Pé kó wá lò, kó wá lò fún kíni?
Mi ò dẹ̀ lò, mo ń gúngàn, mo tún rí.
Pé kó wá lò fún kíni?
Mi ò kọ̀, wọn ò sọ fún mi nínú mind mi, mẹ́ mi màá tó ń bá mi sọ̀rọ̀ nínú Bẹ́ẹ̀ ni.
O mẹ́rin tó ń bẹ̀ sọ̀rọ̀. Ok, kò sí wàhálà. Ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run pé orí ọmọ ọlọ́mọ
Kò gbà bọ̀dé.
Orí ẹ̀ ò gbàbọ̀dé ọmọ.
Lọ sí ibi.
Bẹ́ẹ̀ bá ti bá ń wò ó, tẹ́ ẹ sì ti bá ń gbádùn ẹ̀ dáadáa ẹ̀ o, àmọ́ kò tán síbẹ̀ o, nítorí pé àjèdè làwọn tí wọ́n ń hùwà bàjẹ́ tí wọn ò ní jẹ̀kan kí wọ́n ṣíwọ́ láéláé. Òmíì tún rèé, ẹjẹ́ àjọ fojú ayọ̀ wò ká tó fetí ayọ̀ gbọ́. Ilé epo petrocam kan nílùú Àjà, níbẹ̀ náà ni ìṣẹ̀lẹ̀ yìí ló tún ti wáyé o.
Nígbà tí wọ́n bá ń sọ pé àwọn òṣìṣẹ́ ilé ìtajà epo tá a mọ̀ sí petrol attendant, wọn á ní wọ́n ní lọ́wọ́, bẹ́ẹ̀ ń lọ́pọ̀lọpọ̀ wọ́n dì sẹ́rù. Kí làwọn tí wọ́n ń sọ bẹ́ẹ̀ rí? Kí lohun tí wọ́n gbọ́n? Kí lohun tí wọ́n mọ̀ nípa irú gbólóhùn èyí tó máa ń tẹnu wọn jáde? Ẹ já lọ sílé epo Petrocam o tó fìkàlẹ̀ sílùú Àjà, níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé, tí ẹni tí ó dàbí olùgbàdìyẹ tó ti fi gbé ta wípé kí aráyé ẹ wá gbà òun. Kí ni ó ń gbà lé lórí? Ẹ já jọ lọ, ká jọ wò ó, ká tún jọ gbọ́ wọn. Bá a bá lọ, tá a bá padà sórí ètò tó a ṣì wà ń bí, àwa ò tí ì lọ.
Hello guys, I'm right here. There's somebody trying to, because I need to make this public. I need to make this public. Let me record this place for this Petrocam. What they do here, they will put 10,000 naira, assuming that you've asked them to put 10,000 naira. But when you now ask them to continue, they will continue from your 10,000 naira. Look at the guy here. I told him, "Fill up my car." He went on to put 10,000 naira. He went on to put 10,000 naira. And at the end of the day, he continued from my 10,000 naira and he gave me a bill of 43,000 naira. These guys are criminal right here. Look at the guy. Both of them are working together. You guys are going on social media. Look what he did. My bill was 30,000 naira and he gave me. Where's your manager, please? You guys are stealing from people here. I told you this criminal, fill up my car. Then he put 10,000 naira. This guy stopped. He said, "I thought you said 10,000 naira." He never knew I was watching because this happened to me before. He never knew I was watching him. Then I now said, "No, I told you fill up my car." He continued from the 10,000 naira. Then, please hold on. Hold on. Just, please. He continued from the 10,000 naira. The total amount was 30,000 naira. Bro, listen. Then he gave me a bill of 43,000 naira. And he continued from 10,000 naira. The total amount 30,000 naira. This guy wanted to scam me. This idiot. These criminals. You don't need these people here. You don't need these people here. Hello guys. I just wanted to report this here because I'm currently at Petrocam. As you all can see, Petrocam. I came to buy petrol on my car. Yeah, okay, you can put this inside. Let me open the door. Just hold on, guys, because I need to. Yeah, I came to buy petrol on my car and I have something to report. I came to buy petrol on this car here. So what happened was, these guys, they are very trickish. I told him to fill up the car and he put 10,000 naira. He said, "Oh, I thought he said 10,000 naira." Then everything becomes so suspicious. So what I did, I started monitoring them. Then he continued to fill up the car. He finished filling up the car. The total amount was 30,000 naira. Then he gave me a bill of 43,000 naira. Now, one of them, two of them, you know, but one of the two lied that he cancelled the previous 10,000 naira. You understand? That means my initial amount.
Òun lẹ ti wò bẹ́ẹ̀ ti gbádùn yẹn o. Ṣẹ́yìn náà ti fetí yín gbọ́ gbogbo àròyé tí wọ́n ṣe ń bẹ̀. Ọlọ́kọ̀ gbọ́kọ̀ wọlé epo, ó ní, "Ẹ jọ̀ọ́, ẹ bá mi rọ táǹkì epo mi kó kún dẹ́dẹ́dẹ́, fill up the tank." Àmọ́ ẹ ti gbọ́ wà tí wọ́n ní àwọn tí wọ́n jẹ́ òǹtepo yẹn gbọ́ wà tí wọ́n ní wọ́n wò ó lẹ́yìn tó ti níye epo tẹ́ ẹ tà sínú mọ́tò, tó tún wá jẹ́ pé ń ṣe lẹ pé iye tí òun ṣe owó tó jẹ́ kí wọ́n san fẹ́ni tẹ́ ẹ tepo sínú mọ́tò ẹ̀ tó. Ẹ jẹ́ àṣòótọ́ o, ká lè bá òótọ́ láàyè òótọ́ ni, torí pé béèyàn bá dẹrù ẹ̀ dáadáa, yóò mà sọ dáadáa. Káwá àdú dáadáa nìkan kọ́ làdúrà tẹ̀dá ń gbà o, kárí bí ire sẹ́rù ọ̀hún kà ń làdúrà kó wá wa. Tó ètò ọ̀hún rèé lóníbẹ̀lẹ́njà ni, kò ní jù báyìí lọ o. Àwa ń lọ, á tún padà wá pẹ̀lú àkọ́tún ètò míì lọ́lọ́kọ̀ òjọ̀kan. Títí wá dìgbà náà ńkọ́, táàtúnjọ máa fojú rin jù lórí ìkànnì Wo TV náà ni o, pẹ̀lú àkọ́tún ètò míì lọ́lọ́kọ̀ òjọ̀kan. Àní mo dágbére fún yín sẹ́, èmi ò ní dágbére fáyé, bẹ́ẹ̀ ń lọ yín náà ò ní kánjú lọ o. Ire o.